Assalamu alaikum warahmatullah. Àáfàá kan wọ́n ṣe prógámù kan. Wọ́n ṣe àwọn arákà kan gẹ́gẹ́ bí kánsà kí wọ́n ní ká kọjú sí báyìí, ká kọjú sí báyìí, ká kọjú sí báyìí. Wọ́n ṣe bí nákàlí kan. Wọ́n ní ká kọjú sí orígun mẹ́rẹ̀ẹ̀rin. Wọ́n sá pé bóyá bí àwọn àfáà wà ńbẹ̀, wọ́n ní tó bá jẹ́ pé ìmọ̀ ó parí síbẹ̀ ni Ọlọ́run ní sọ fún Ànábì pé kó máa ní faqul rabbi zidni ilma. Pé rabbi zidni ilma, pé ìmọ̀ ó tún máa lọ wájú náà ni pé mo wá fẹ́ kẹ́ bá wa tú áyà ọ̀hún pé. Wọ́n ní pé ẹnìkan sọ bẹ́ẹ̀ pé bá àwọn lè rẹ́ni tó fẹ́ jà pé náà pé tó bá jẹ́ pé mo ń torí wáyé bẹ́ẹ̀ bá ṣàlàyé pa áyà ọ̀hún díẹ̀.
بسم الله، الحمد لله، والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه ومن والاه. أما بعد، أقرأ àforíjì lẹ́yìn Ọlọ́run lọ́wọ́ jàmá pé apẹ́ pípẹ́ náà ni pípẹ́ mi náà ló jẹ́ kí àwọn afá pẹ́ àtàwọn yòókù sọ̀rọ̀ wọn àforíjì bọ̀. Ẹ̀kíní náà, àdúrà ṣíṣe ìbádàn, ìjọsìn, kò sí yẹ kó yapa ìlànà tọ́lọ̀ ń gbé tí Ọlọ́run fi rán Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Bó ṣe jẹ́ pé tí wọ́n bá kírun, ọjọ́ táwọn èèyàn ní ọjọ́ náfìlà ni o, kò yẹ kó yapa bí Ànábì sì kírun sóye. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ní àdúrà sóye wa. Ọlọ́run pé àdúrà ní ìbádà. Ọlọ́run sọ pé a'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim. Wa qala rabbukum ud'uni astajib lakum. Innal ladhina yastakbiruna 'an ibadati sayadkhuluna jahannama dakhirin. Ọlọ́run pé ní ìbádà, ẹ̀rí Ọlọ́run ní kápẹ́ òun, òun dá wa lóhùn. Ṣùgbọ́n ẹni tí wọ́n bá ń ṣe kọ́ńkínná láti pe òun Ọlọ́run ọba, láti ṣèjọ́sìn fún Ọlọ́run ọba pẹ̀lú àdúrà, pẹ̀lú pípé òun Ọlọ́run ọba nù. Ẹni tí wọ́n ń ṣe mọ́tómọ́tó ṣe ń ṣe gbéraga láti pe òun Ọlọ́run ọba tí ń jẹ́ pé àdúrà ni, láti jọ́sìn fún Ọlọ́run ọba látara pípé òun tí wọ́n mọ̀ tó yẹ kí wọ́n pè òun tí wọ́n pè òun. Ọlọ́run nínú náà jahannama wọ́ dákhirin dákhirin ayé àdùlá, ẹni tí ó yẹ pẹ̀rẹ̀ wọn kọ́ ṣọ́ wọn bẹ́ẹ̀. Anábì sọ pé sallallahu alaihi wasallam, àdúrà huwa al-ibada, àdúrà ìbádà ni o. Anábì ní àdúrà nínú hadith sahih. So èyí tí wọ́n wá pé mukhul ìbádà kò wá sahih, òun wà da'if. Náà lórí bẹ́ẹ̀, ẹni tó bá ní kí wọ́n ṣàdúrà kó kọjú sí igun mẹ́rẹ̀ẹ̀rin, so bídíà ni, àdádálẹ̀ ni. Kọ́dà tó bá rò papọ̀ mọ́ nǹkan míì pé bóyá òun pè nǹkan míì àbí náà ní òjò kó jẹ́ àbí náà òjò kìíní kan, ó ti tún ṣe bọ́ọ̀nù, ó kún bídíà lásán. Màmá tó bá ní ẹ̀tì kọ́ Ọlọ́run ọba lòun pè sùn báwọn àbí kó wọn sá sí báyìí, kò sí báyìí, kò sí báyìí, kò tó sóye, bídíà nìyẹn, bídíà nìyẹn sóye, bídíà mufasikọ́nù. Màmá tó bá ti wá rò pé tọ̀ àbí kó wọn ṣe bẹ́ẹ̀ ní sẹ́ àdó òní gbà, àbí kó ní ṣe pẹ̀lú àwọn kan nínú àwọn ẹ̀dá Ọlọ́run kan tó pé tóun bá ṣe bẹ́ẹ̀ lóde káàdì ọ̀run ti lọ lè gbà, ó ti di ṣírkù o. Bídíà yẹn ó ti di mùkáfíra mọ́ lọ́wọ́, tó sọ di kèfèrí. Ọlọ́run kan ṣọwọ́n bí ó ti yẹ kó nẹ́sìn. So that inú ẹ̀kọ́ àdúrà òní kí wọ́n kọjú sí kébìlà, kí wọ́n kọjú sí kébìlà tí wọ́n bá ń ṣàdúrà sóye, tó bá rọrùn bẹ́ẹ̀, especially tí wọ́n bá máa fẹ́ ṣàdúrà pé kínní kí wọ́n kọjú sí kébìlà. Kò wá sí àfọwọ́n nǹkan tó sọ pé nínú àwọn onímọ̀ tí wọ́n sọ pé tọ̀gbà tí wọ́n fẹ́ ṣàdúrà kí wọ́n kọjú sí ìyàmá, ìyàmá náà kan ń pè ní yamin janub àbí so, àbí kí wọ́n kọjú sí shamal ibù apọ̀sìyàn. Kò sí àfàkà tí ó sọ bẹ́ẹ̀, kò sí àfàkà tó sọ bẹ́ẹ̀, kò sí nínú nǹkan tó sọ bẹ́ẹ̀. Onímọ̀ là ń lò, àbí kí wọ́n kọjú sí ibùyọ oòrùn àbí ibùwọ̀ oòrùn. Ṣùgbọ́n tó bá lọ jẹ́ pé kébìlà náà àwọn kan wọ̀nyí, tó bá jẹ́ pé kébìlà bá ní, so that inú ẹ̀kọ́ àdúrà ni pé wọ́n ní kí wọ́n kọjú sí kébìlà.
Sóyè màtá anábì ń ṣàdúrà ní ọdún bá dẹnu jọ́sí sallallahu alaihi wasallam, ọkọ̀ jẹ́ kíbla ni. Sóyè kì í ṣe májẹ̀ ọ̀tọ̀ ní àwọn májẹ̀mú tádùá ní ọ̀tọ̀ ní àwọn ẹ̀kọ́ tó ní. So ọ̀sùnmọ́tò bá rọrùn náà ni. Sóyè wà. So kakọ́ mọ̀ pé tí ó ń tàn ṣe ọ̀rọ̀ǹkì. Sóyè wà. So ọ̀rọ̀ nǹkan ṣe wà ń bẹ̀. Ń bá nípa tó tàn sọ tí Ọlọ́run fi ṣẹ̀rí, so kì í ṣe ẹ̀rí, kì í ṣe ẹ̀rí. Ọlọ́run kọ́ wa ní ẹ̀kọ́ pẹ̀lú àyà òun wípé Ọlọ́run lèyẹn máa ń bẹ̀ náà ni. Òun Ọlọ́run bá tẹ́ pé òun lòún dáyàn, òun lòún ṣe wọ́n tó máa ṣe, òun náà lòun máa ń fi máa máyàn. Òun Ọlọ́run bá wá ní kéèyàn ọbẹ̀, kéèyàn tọrọ màlọ́dọ̀ òun, torí òun náà ló ní, òun ló ní gbogbo ọmọ yányán. Ntọ́lọ́run sì ní kọ́ kálukú mọ́, Ọlọ́run ló ní kọ́ mà kí sádùá rẹ̀ ní kankan. So Ọlọ́run tó wá ní kéèyàn máa ń, òun náà ni wọ́n máa tọrọ àlékún. So lọ́dọ̀ rẹ̀, ìtumọ̀ rẹ̀ pé máa tọrọ pé kọ́lọ́run ṣàlékún mà fún ọ rí ànábì sallallahu alaihi wasallam. Ọlọ́run ṣe irshad ànábì ní sallallahu alaihi wasallam. Irshad tọ́lá ṣe fún ànábì sallallahu alaihi wasallam, irshad ńlá ìtọ́sọ́nà tó ṣe fún ànábì ẹ̀ pé bẹ́ẹ̀ ṣe máa ṣe pé yẹn máa ń tọrọ àlékún mọ́ ni, èyí jókòó tẹ́tẹ́lẹ̀, èyí ṣe pé tí mo máa yí ti tó, yóò tún máa tọrọ mímọ̀ sí ni. Ṣùgbọ́n kò ní jókòó náà, bí ẹni ń tọrọ náà yóò máa gbìyànjú. Wà á náà ní kẹ́kọ̀ọ́, àbọ̀ òní katira, àbọ̀ òní lọ́lẹ́sìn, kò ní kàwé, wọ́n máa tọrọ àlékún mà àbí mà no. Nítorí pé tọ́wọ́ wájú ẹ̀ ni pé wala ta'jal bil Qur'ani min qabli an yuqda ilayka wahyu wa qul rabbi zidni ilma. Al-Qur'an yìí, ìwà ànábì oṣojú kò pẹ́pẹ́ kó tètè mọ́, kó tètè támú, kó tètè gbé ọjọ́ sórí, kó tètè ti wà nígbà yà rẹ̀. Tí Malak Jibril bá ń kà fún ẹ, á rí pé Ọlọ́run ọba náà wọ́n máa ń kánjú, wọ́n máa ń kánjú tẹ́lẹ̀ máa ń gbà lẹ́nu ẹni. Ọlọ́run sọ pé wala ta'jal bil Qur'an min qabli an yuqda ilayka wahyu. Má kájú máa gba Al-Qur'an lẹ́nu àfáà tó ń rán sí ọ, àfáà rẹ̀, àfáà nàbì sọ̀sọ̀rọ̀, àfáà rẹ̀ ànábì tó ń rán sí ọ, má máa kájú gba Al-Qur'an lẹ́nu rẹ̀. Òun náà ní Malaku Jibril, Angel Jibril, òun ni àfáà nàbì sallallahu alaihi wasallam. Min qabli an yuqda ilayka wahyu, kí wọ́n tó parí ẹ̀, ó tó kà fún ọ tán. So kó tó jíṣẹ́ tó ń tó wọn náà bá sọ pé kó jíṣẹ́ rẹ̀ fún ẹ tán, farabalẹ̀ gbọ́. Sóye àwọn Ọlọ́run bá lọ́wọ́ bẹ́ẹ̀ sì dé pọlọ rẹ̀. So ọkọ̀ rabbi zidni ilma, máa tọrọ àlékún mà. Sóye ẹni túmọ̀ sí pé ẹ̀kọ́ yẹn máa ń kẹ́kọ̀ọ́ ni, èèyàn sì máa ń ní àǹfààní. Sóye torí ànábì sallallahu alaihi wasallam ó kẹ́kọ̀ọ́ àbí ó kẹ́kọ̀ọ́? Tá a làfáà rẹ̀? Ọlọ́run wa tún wá ẹ̀kọ́ tí Ọlọ́run tún wá, ẹ̀kọ́ tọ́lọ́run tún wá ṣe tó tún kọ́ ànábì bẹ́ẹ̀ tó pẹ́ ẹ̀kọ́ fún àwọn àníwọ̀n rẹ̀ sallallahu alaihi wasallam. Òun náà ni pé èyí kánjú gba kí lẹ́nu àfáàyàn àbí tíṣà yàn tí bá ń kọ́yàn. Sóye èèyàn lè jẹ́ pé ẹlòmíì kìí ṣe pé ó ṣe mọ́tòmọ́tò, kìí ṣe pé ó ṣe ní ìjọra ẹni lójú, àbí kìí ṣe pé torí pé ó ti ṣáàpù kíní so ń sojú kòkòrò tètè tá mú tètè máa nǹkan yẹn ni. Sóye nínú ẹ̀kọ́ ni pé kí wọ́n máa farabalẹ̀ káfọ́ wí tán kíkiní wí tán. Sóye gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí Al-Qur'an yìí kọ́ wa, lẹ́yìn bá ṣe tán àwọn tọrọ Ọlọ́run jẹ́ kí ní òye jẹ́ òye mi ò sàlékùn mà fún mi ò bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀. Sóye ǹjẹ́ àwọn ń sọnù kí wá ní ẹ̀rí níbi tí ó ń tàn wí nìsín lórí eléyìí? Kí ni ẹ̀rí? Kò sẹ́ẹ̀rí níbi tí ó wí lórí tó ṣe. Sẹ́yìn tó wá ṣe ń ṣe àlékún, ṣé ìmọ̀kan ló wá ní ní tí wọ́n pé orí sílé yìí ohun tí ò sí fún àwọn ẹni aṣíwájú? Ànábì sọ̀sọ̀ tọ́lọ́ fi ẹ̀sìn rán tó sọ pé kásádà tọ́lọ́ ní kásádà tó ní kásádà tó pe àdúrà ní ìbádà, ẹ̀sìn tí ò sí bẹ́ẹ̀ sọlọ́sọlọ́ ní tó máa ti pé àìní màá ní dààmú ń tọ́ nù. Sóye àìní màá ní dààmú ń tọ́, tó bá ní màá ní yọ̀mọ̀ pé ànábì ò sí bẹ́ẹ̀ sọlọ́sọlọ́, àdúrà sì rí ìbádà nù tó yẹ kó ń ṣe nǹkan báwọn tó ń ṣe, ó ti kọjá, ó ti ta tayọ òfin tí ànábì gbé wa, ìlànà tí ànábì gbé wa. Sóye òun ti yẹ gẹ̀rẹ́ ń bẹ́ so that nǹkan tí kò lè ní kí ṣe ẹ̀rí fún kìnìún. Sóye Tó yẹ wa kọ́lá ká tó fi kún tí wọ́n tún wá sí lọ́pọlọ hadith ọ̀rọ̀ Ali radiyallahu anhu tí wọ́n bẹ̀rẹ̀ pé kí lànà bí filẹ̀ fún yín ẹ̀yin sọ̀hábà nàbí sallallahu alaihi wasallam. Ali radiyallahu anhu khalifa lẹ́kẹ̀rin wọ́n ní anabi ma taraka lana Rasulullah sallallahu alaihi wasallam siwa ma fi hadhihi as-sahifa tẹ́yàn kọ́tọ́ bẹ́ẹ̀ nù tákàdá yìí so yẹ àwọn màtánà bí filẹ̀ náà ọ̀rọ̀ Kùránì náà ni jẹ́rọ súnà nàbí sallallahu alaihi wasallam. Wọ́n ti kọ́lẹ̀ illa fahman illa fahman yu'ti Allahu man yasha. Àtún fi àgbọ́yé tí Ọlọ́run máa ń fẹ́ tó bá fẹ́ àgbọ́yé sóye kò sọ yíwọ̀n tó máa jẹ́ tó bá sọ ṣùgbọ́n lẹ́yìn náà ṣẹ̀rí fún àgbọ́yé tí wọ́n bá fún yàn, àgbọ́yé tó yẹ pé ọba lánàá mú ni, kì í ṣe pé sóye àgbọ́yé tó bá lánàá mú tó yẹ pé kò tako àgbọ́yé àwọn tó ṣíwájú, àwọn sọ̀hábà nàbì sallallahu alaihi wasallam, àwọn radiyallahu anhum àti àwọn tabi'in àti tabi'u tabi'in sóye irú yẹn náà dọ́kàn alẹ́ gbá náà gbàdọ̀ yẹ kíní kan bákan wọn sùn tó sọ pé kíní kan pé sùn tó nítọ̀ wọ́n lélẹ̀ lẹ́kọ̀ọ́ kí ẹ ṣe bẹ́ẹ̀ ni túmọ̀ kíní báyìí tó lọ lé tú kúrán tukutu sóye àgbọ́yé kọ́lọ́ yóò àgbọ́yé kàgbọ́yé nù kò gbọ́ nǹkan yé ṣe ìtọ́nù nù sóye sọ́nà kọ́ ṣàánú wa, wọn kọ́ ṣàmọ̀nà wa so náà bàrà tó nù náà.
Assalamu alaikum wa barakatuh. Nípa last week lecture tí ẹ ṣe, tí ẹnìkan béèrè nípa pé sáré fi bàtà kírun tí ẹ sọ nípa rẹ̀. So ọ̀rọ̀ yẹn wá ń dààmú mi lápẹ́ bá gbàgbọ́ yàrá pé wọ́n lè sọ pé àdìtì kan tí ànábì sọ̀rọ̀ sọ̀rọ̀ tó ń ànábì ń kírun pẹ̀lú bàtà lọ, tí wọ́n láti jìbìlì wá pé kí ànábì bọ́ tó máa kí ànábì bọ́ bàtà pé ẹ̀gbọ́n àbí bàtà yẹn, ànábì dẹ̀ bọ́ bàtà yẹn, tí àwọn sàábà tó wà lẹ́yìn náà dẹ̀ bọ́ bàtà wọn ní ànábì náà, tí àwọn ibi parí irun àwọn ibi kó bọ́ bàtà yín, àwọn ibi bàtà tó parí pé ìwọ náà bọ́ tiẹ̀ náà kí àwọn náà bọ́ tiwa náà, àwọn ibi wà ní pé tòun lẹ́gbìn ni òun fi bọ̀, pé tí yóò bá ti lẹ́gbìn kẹ́ ẹ má bọ̀ nípa yẹn, pé àti ibi tí àwọn tó pàṣẹ pé ká mọ̀ fi bàtà kírun ká fi yàtọ̀ sáwọn Yẹ̀húdí, pé bí ànábì pa aláṣẹ ń bẹ̀rẹ̀ náà ni pẹ̀lú ọ̀rọ̀ pé kí sòtò wa mọ́ tó lẹ̀ sí bí ànábì pa aláṣẹ ń bẹ̀rẹ̀ náà ni kí yàtọ̀ àwọn méjèèjì yẹn sí àwọn ẹ dákun.
Ìyàtọ̀ wà láàrin wọn. Àṣetá náà bí pa pé sallallahu alaihi wasallam pé kí a fàṣọkùtù sókè ká má jẹ́ kí ẹ̀wọ̀ kalẹ̀, wọ́n má jẹ́ débi kókósẹ̀ sóyé, ìyẹn yàtọ̀ sóyé. So àti àṣetọ́pa Ibn Umar radiyallahu anhu irfa irfa, so ọ yàtọ̀ torí pé kò sí ẹ̀rí kan tó gbé eléyìí kúrò níbi ọ̀ràn yẹn tó mú tó change ẹ̀rí wọn tó gbé ẹ̀rí wọn kúrò níbi ọ̀rọ̀ àṣẹ wọn kọ́mẹ́ndì wọn kúrò níbi ọ̀rọ̀ yẹn lọ síbi nǹkan tí sọ̀rọ̀ yẹn, kò sí ẹ̀rí. Ṣùgbọ́n nítorí àwọn ẹlòmíì gbìyànjú ní wọn náà àwọn onímọ̀ sóye ẹbí ẹ̀rí pé tán lọ́jọ́ pé bá sọ́rí so kìí ṣe kan tó lágbá. Ṣùgbọ́n ìkírun pẹ̀lú bàtà náà sọ pé sallu fi ni'alikum khalifu al-yahuda an-nasara sallu fi ni'alikum. Amúrùn ta sọ pé masruf ta sọ pé kìí ṣe pé ọ̀rọ̀ èèyàn náà gbàlérò ń bẹ, torí pé àwọn èèyàn kírun ẹsẹ̀ ọgbà sàbẹ̀ ànábì lọ kírun pẹ̀lú bàtà. Ọ̀dà tó ṣe wá sọ tọ́ bá ànábì sallallahu alaihi wasallam pé kọ́ ànábì ọkọ́ àwọn nírun àbí tí wọ́n gbẹ̀sìn lọ́dọ̀ ànábì tí wọ́n wọnú Islam tí ànábì kan lẹ́sìn tó kàn ní kínní, kò síbi tí ànábì sọ fún wa pé ọ̀yá ẹ máa kírun pẹ̀lú bàtà ń bẹ̀. Sóyè wọ́n lára àwọn tó wá ń bẹ̀ nínú hijratul wufud táwọn èèyàn wá níjọ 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 náà qabail tí wọ́n wá sọ́dọ̀ ànábì sallallahu alaihi wasallam. Àwọn tó jẹ́ kọ̀bílà àbí sálámà ni o, àbí àwọn qabail mìíràn, àbí àwọn tó wá gẹ́gẹ́ bí ìjọ àwọn èèyàn Malik bin Huwairith. So ọdún wọn bá wọn gbàtà náà bí sàlàyé wọn fún wọn kò sí ọdún lẹ́yìn bẹ́ẹ̀. So Tó bá yẹ pé ìkírun pẹ̀lú bàtà ọba jọ̀ràn yẹn ni anábì àṣàlàyé torí náà ọ̀ràn yẹn rún àkọlù ṣe ọ̀rọ̀ ọ̀ràn yẹn rún ọ wà nù pé ọ̀ràn yẹn tẹ́yàn láti ṣe kọ́lá bọ́ sẹ́ pé ẹ̀kan anábì pé ẹ kí bàtà wa ẹ kírun pẹ̀lú bàtà wà láwọn mọ́ra sóyè sóyè wa. So ọ yàtọ̀ sí ọ̀rọ̀ pé kí àwọn máa jẹ́ kí ṣòkòtò tó lẹ̀ sóyè. Bákan náà tí ó bá jẹ́ pé ìkírun pẹ̀lú even nínú hadith yẹn gan-an, torí hadith wa sahih, hadith tí wọ́n bẹ̀rẹ̀ ṣe tó sọ, torí pé tó bá jẹ́ pé ìrun kírun pẹ̀lú bàtà kan ọ̀rẹ́ yẹn bá ní, so wọn bá kí mi pẹ̀lú bàtà, wọn bá kí mi pé pẹ̀lú bàtà, ǹgbọ́n kò sí riwaya tó wá tó sọ fún wa pé ìgbà tó wá tọ̀rùn mí kì í àwọn bàtà kì í sóye sóye. So wọn á sọ pé súnà ni mandub ní gẹ́gẹ́ bí tó tẹ̀wọ̀n. Àyè tó sọ àwọn ẹ̀rí mi tó pé àwọn ẹ̀rí fi pé bóyá ọ̀ràn yẹn ni ṣùgbọ́n kì í ṣe ọ̀ràn yẹn lórí pé ǹjẹ́ ń tánú ìbá ṣe ǹjẹ́ ọ̀ràn yẹn ni àbí sọ̀rọ̀ yẹn sọ̀rọ̀ sọ̀rọ̀ pé tó tẹ̀wọ̀n ni pé kì í ṣe ọ̀ràn yẹn náà sóye bó ṣe rí nù. Wọ́n ti tó máa ṣe sọ́nà gbogbo tó bá ṣe sọ́nà ní kò bá wọn kọ́ ẹ́ pé wọ́n wá sí mọ́sáàsì tán táìsì bí wọ́n fi táìsì báyìí even tí wọ́n máa tàlàsó gan ni àbí tó pé àyè tí wọ́n tẹ̀ tó wọ́n tẹ́ rọ́ọ̀gì sí ni abẹ́ ní ni. So torí pé àkọlù ṣe yóò kó dọ̀tí wọlé tí a bá tẹ̀ sẹ́gbìn bẹ́ẹ̀. So a sì sọ ọdún tí ọjọ́ mọ́ ọdún tó ní ọ̀pọ̀lọpọ̀ yẹn sọ Ọlọ́run wọlé ọdún tó ní mọ́.
Náfìlà ìrun tó wáyé pé èèyàn kí aṣọ ìsìn báyìí, èèyàn wá kí aṣọ tán, bóyá èèyàn ò láǹfààní àti náfìlà ń gbà yẹn tí èèyàn kan lọ síbì kan, èèyàn pé èèyàn máa yan náfìlà yẹn téèyàn bá dé ilé, èèyàn pa wá náfìlà yẹn púpọ̀ aṣọ àbí sórí àbí anything ìrun ọ̀ranyàn. No, ìrun ọ̀ranyàn, gbogbo ọ̀ranyàn pé tó náfìlà pé ẹ̀nà mú ìrun ọ̀ranyàn, gbogbo ọ̀ranyàn pé èèyàn wá pa èèyàn náfìlà yẹn mọ́, èèyàn fi wá gbàgbé, ṣé èèyàn lè san padà téèyàn bá rántí níjọ́ kejì àyíbá pé téèyàn bá rántí, ṣé èèyàn lè san ní ẹni?
Àwọn ìrun tí àwọn ọ̀ràn yẹn tó ní náfìlà wọ́n pín sí mẹ́ta. Àwọn ọ̀ràn yẹn sá níbàámu pé ǹjẹ́ wọ́n ní náfìlà àbí wọ́n ní náfìlà, wọ́n pín sí mẹ́ta. Àwọn kan bẹ tí wọ́n ní náfìlà níwájú, wọ́n ní lẹ́yìn. Àwọn kan bẹ tí wọ́n ní náfìlà níwájú tí wọ́n ní lẹ́yìn. Àwọn kan bẹ tí wọ́n ní náfìlà ní wọ́n lẹ́yìn tí wọ́n níwájú. Mẹ́ta mẹ́ta nù, ajáfi kankan ó di mẹ́rin. A sọ pé kún mẹ́rin, ìkẹrin pé tí ò ní náfìlà níwájú tó sì ní lẹ́yìn. À ń sọ rawatib ni o, àwọn náfìlà tó jẹ́ bí náfìlà tó tẹ̀lé tiẹ̀ tó jẹ́ tiẹ̀, kì í ṣe náfìlà mọ́tòlákọ̀ pé àbí náfìlà àbí ẹ̀rí mi tọ́ka látọ̀dọ̀ níbi kó sọlọ sọ̀rọ̀ tó ń sọ fún wa pé káàkàn yẹn náfìlà báyìí yàtọ̀ sí yẹn. Ní tó ní náà tó já kọ́kọ́ ni pé tó ní náfìlà níwájú àtẹ̀yìn, òun náà ni àdúr, ìrun àyílà, ìrun àyílà. Sóyè ó ní náfìlà rátìbà níwájú, ó ní lẹ́yìn. Sóyè mẹ́rin níwájú, méjì lẹ́yìn. Sóyè wa tọ́ inú èyí tí ó ní ní wájú tí ò ní lẹ́yìn, òun ni asubh, àwọn àsùbá àti ìrun ìṣáì àná ìrun àsùbá. Sóyè ó di méjì. Ìpín kẹta, èyí tó ní lẹ́yìn tí ò níwájú, òun ní ìrun Maghrib àti ìrun ìṣá. Maghrib ní ìrun rátìbà táwọn kí méjì lẹ́yìn rẹ̀, ìrun ìṣá náà méjì lẹ́yìn rẹ̀, yàtọ̀ sí pé ọ̀rọ̀ wítìrì, yàtọ̀ sí pé ọ̀rọ̀ èèyàn kírun lórúkọ sóyè. Ẹlẹ́ẹ̀kẹrin, èyí tí ò níwájú tí ò ní lẹ́yìn, òun náà ní Asr. Sóyè gẹ́gẹ́ bí rátìbà ò sóyè wa, gẹ́gẹ́ bí nàwáfíl rátìb náà. Ìyẹn ọ̀hán mi pé tí wọ́n bá wọlé, tí wọ́n bá ké, tí wọ́n bá pe asri pé kí wọ́n máa náfìlà wọ̀, yẹn lè yàn tahiyatul masjid, ìyẹn sì ní rákà mẹ́rin gẹ́gẹ́ bó ṣe wà nù súnà pé anábìrin tí wọ́n bá kí rákà mẹ́rin síwájú asri, Ọlọ́run sì náà lè wọ̀ fún hadith sunan. So náfìlà mi nìyẹn tó wá pẹ̀lú ọlá mi. Sóyè so mẹ́rin tó pín sínú náà. Tó bá yẹ pé tó bá ní náfìlà níwájú ni, èèyàn wọ́n láyè èèyàn náfìlà tó wà níwájú. Sóyè ìgbàtà wa kára káyìí láǹsìn, èèyàn ráyè, èèyàn dé, wọ́n gbẹ̀rùn dó àbí wọ́n fẹ́ gbẹ̀rùn dó àbí wọ́n fẹ́ yàn tán wọ́n gbẹ̀rùn dó.
Tí èèyàn ráyè yan náfìlà mẹ́rẹ̀ẹ̀rin yẹn, àkótó ní wá náfìlà méjì lẹ́yìn, àbí èèyàn lè yan náfìlà mẹ́rin lẹ́yìn rẹ̀, kó sì tún ayan méjì yẹn. Bó ṣe pé méjì náà bá ráyè kí, èèyàn àwọn méjì yòókù, yóò ṣe tún ayan méjì tẹ̀yìn sóyè wa. Àbí méjì tẹ̀yìn rẹ̀ lẹ́yìn ọ̀ráyè kí, aṣọ ìfiwá dé ẹ̀yìn aṣọ rẹ̀ pé aṣọ ò ní náfìlà ẹ̀yìn sílẹ̀, so èèyàn lè yan lẹ́yìn aṣọ sóyè wa sóyè. Ìyẹn tó jẹ́ pé gẹ́gẹ́ bó ṣe rí nù sóyè. Bẹ́ẹ̀ náà sì ní àṣùbà tí rákàtà alfajiri bá bọ́ fún yàn, rákà mẹ́ta máa yàn ní láti kátókè alfajiri ìrun àṣùbà. Ń tó tẹ̀wọ̀n ní pé èèyàn lè san padà ìgbà tó nù bá yọ ń da ṣòro wọn bẹ́ẹ̀ sì yan ọ̀nìyàn san sóyè. Èèyàn sì lè san nígbà tí wọn bá kí àṣùbà náà tán sóyè dára. Ǹdá eléyìí hadith tó wá ń bẹ̀ mukhtalafun fihi fi hukmihi, hadith Qais Abdullah ibn Qais àbí Qais ibn Abdullah, so khilaf wa mẹ́ bàtí àwọn onímọ̀ mẹ́rin pé àpapọ̀ náà tó gbà wá pọ̀ tó pé ó lè wà ó lè fi ṣe ìjẹ́rìí lórí pé tí wọ́n bá ti kásùbà tán, èèyàn lè yan náfìlà tó bọ́ fún yàn wákàtí ìfàjẹ́ sóyè. Tí èèyàn báyìí ṣe bẹ́ẹ̀ nígbà tó máa ń yọ ń da ṣòro, èèyàn lè yàn. Ìyẹn hadith tó wá sahih wa ń bẹ́ẹ̀. Náà ìyẹn ní ntọ́ tẹ̀wọ̀n táwọn onímọ̀ wí, ọgbọ́n tí ń wí àwọn onímọ̀ mi sọ̀rọ̀ mi ò ìgbà tó tẹ̀wọ̀n ní táwọn wí wọn. Sọ̀rọ̀ táwọn Màlìkíyà sọ pé tí rákà àti alifájìrì bá bọ́ fún yàn síwájú àsùbá tí wọ́n rí yàn níbi ìwà ọ̀rọ̀ kan tó wọ́n sọ lọ́dọ̀ wọn, èèyàn lè yàn padà mọ́. Níbi ọ̀kan sọ pé èèyàn yàn tí ẹni tó bá fẹ́ yóò lè yàn padà, ẹni tó bá fẹ́ kò ní san padà. So wọ́n bá san yóò san nígbà tí òun bá yọ. Náà bẹ́ẹ̀ ni àwọn ibi tá a sọ pé wọ́n san náfìlà wọn náà, tàyílà ni àwọn bá rí kíláàsì rẹ ni, àbí tó ti wájú tí wọ́n kì lẹ́yìn rẹ̀, àbí lẹ́yìn tí tẹ̀yìn rẹ̀ tẹ́ pé wọ́n lè kí lẹ́yìn asri ni. So àwọn onímọ̀ mẹ́rin pé èèyàn ò lè san àwọn nàwáfìl rárá, lẹ́yìn bá jẹ náfìlà èèyàn ò lè san gbèsè ẹ̀, ó ti tán tán àsìkò ẹ̀ kọjá nìyẹn. But àwọn onímọ̀ mẹ́rin pé èèyàn lè san, nítorí tẹ̀wọ̀n náà nìyẹn pé èèyàn lè san, torí pé ní anabi sallallahu alaihi wasallam ìgbà tí wọ́n kí ìrun àìlà wafd Abdul Qais, ṣe àbí wafd Abdul Qais àbí wafd Bani Qais, ó wà lọ́dọ̀ anabi nígbà wọn sallallahu alaihi wasallam. Anabi wọ́n bí sí pẹ̀lú wọn tán sàlẹ̀ yẹ́sẹ̀ fún wọn. Wọn kò jẹ́ kí wọ́n ráyè yan náfìlà ẹ̀yìn àìlà méjì yẹn tásìrì fi tó. Lẹ́yìn asri ní anabi sallallahu alaihi wasallam wọ́n ẹ̀sẹ̀ wá yàn. Ìgbà tí wọ́n yàn lẹ́yìn Asr, ọdẹ tí wọ́n ilé tí wọ́n wá ń gbà yẹn ni Ummul Mu'minin, nana Mu'minin, nana tí Ummu Salama. Wọ́n á bèèrè lọ́wọ́ anabi pé sallallahu alaihi wasallam, èyí ti jẹ́ tí èèyàn fi tí anabi fi yan aláka méjì ní àsìkò yìí, nítorí àsìkò wọn mọ̀ pé tọ̀ kò sí náfìlà ọ̀tọ̀ lásìkò láti yàn lásìkò yẹn sóyé, náfìlà mutlaqah tí èsì náfìlà zatu sábàb gẹ́gẹ́ bí tí khilafu wà ń bẹ̀ sóyé. So wọ́n láti sọ fún anabi pé anabi láti sọ fún pé sallallahu alaihi wasallam, rákà méjì táwọn yàn òun ni rákà méjì tí ẹ̀ka yàn lẹ́yìn àyílà, rátìbà bàdíyà tàyílà, tó yẹ pé àwọn àlejò tó wá táwọn sáláìsì fún wọn ló àwọn kọ́ ìrújú lọ́kọ̀ ìlú lẹ́yìn làwọn bísí pẹ̀lú wọn láwọn fi lè yàn náà làwọn san padà. Àwọn ibi táwọn onímọ̀ ti mú ẹ̀rí nìyẹn. So gẹ́gẹ́ náà ni pé àní èèyàn náfìlà tó bá lásìkò tó yẹ kí wọ́n yàn kí wọ́n san padà. Gẹ́gẹ́ náà ni hadith tó wá nípa ti ìsan rákàtà alfajr rẹ̀ lọ́nà méjì tá a sọ síwájú lẹ́ẹ̀kan, àti tó wá pé ànábì sọ̀rọ̀ sọ̀rọ̀ tí wíwílì wọn tó bá bá fún wọn lóru, ànábì sọ̀rọ̀ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí nàná Aisha sọ, ànábì máa ń san padà níjọ́ kejì nígbà tó lẹ́yìn tó bá kásùbà tán, nígbà tó rùn bá yọ yọkàn kí ní ṣàfùwàn ká ní mọ́kànlá náà bẹ́ òkè ànábì fi kí méjìlá ọjọ́ àní tó máa sí pé kọ̀dọ̀ òní. So wa ila hadha dhahaba ba'du salaf. So táwọn onímọ̀ kan rí náà tó síwájú nù olóṣì tẹ̀wọ̀n. Ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀ wọ́n bá pẹ́ wọ́n bá jásìkò ní, ṣùgbọ́n tó bá pẹ́ bá tẹ́ wọ́n díjọ́ kejì níjọ́ kejì ti kò ní ti kinní nù sóyè wa. Ẹ rẹ̀ pé àwọn ẹ̀rí ta mú àyè nígbà tí ń já sásìkò tí ó yẹ kí wọ́n san Mọ́tí wá ti ń dijọ́ kejì wọn, àwọn ẹ̀rọ ni kò bá mu. Kéèyàn wá rí náfìlà yìí lásán á dijọ́ kejì rárá. Tẹ́ káṣíọ̀ tó wọlé, àbí lẹ́yìn aṣì nípa pé ti náfìlà ẹ̀yìn àyílà tẹ́rì wá ń bẹ̀. Mọ́tí mágbìrì bá ti wọlé gan àti wọnú òru mi àti kò ní ọjọ́ torí ń tá a ṣe ní àgbàtàṣùbà òní lápèjúwe òní tó ti yọ tásùbà ní tàtíkà tí àlùfájàrí ti yọ tàtíkà ṣùbà tí mágbìrì bá fi wọlé ó ti dà nánu. Tí àwọn bá ṣe sóye títí tí mágbìrì bá fi wọlé, àwọn sọ pé àwọn lárúbá sọ pé fa'alnahu bil amsil qarib, àwọn ti ṣe lánàá nù àná tó súnmọ́ wa. Kọ́lá bẹ́yẹ pé èèyàn ṣe tán kùrùn tó wà bí bífọ́ kùrùn tó wà, èèyàn ṣe nígbà tí ní nǹkan bí ìṣẹ́jú 2 sọ́run nígbà tó wọ́n wà lèèyàn ṣe nǹkan yẹn, tọ́run bá fi lè wọ̀ ó ti dáná téèyàn ṣe nǹkan nù. So that so Ọlọ́run bàlá tó nínú bí èèyàn ṣe jẹ́ nù. Mo rò pé ayé lè fẹ́ lómi àbí ṣe bẹ́ẹ̀ question.
Question mi ni pé mo fẹ́ kẹ́ bá wa ṣàlàyé àwọn àsìkò tí a lè kírun, àwọn àsìkò tí èèyàn lè kírun. Ẹlẹ́ẹ̀kejì ni pé nígbà tá ẹ sọ̀rọ̀ ní last week àti òní yìí náà, ẹ sọ pé àṣẹ tí ànábì bá pa sallallahu alaihi wasallam pé èyí tó wà rọ́jò nínú ọ̀rọ̀ àwọn àfáà ni pé nádùú ni ó máa jẹ́. Bẹ́ẹ̀ tó dà pé mo ti gbọ́ yé pé ní òní ẹ sọ pé àṣẹ tí ànábì bá pàṣẹ fún wa ni pé ní tá máa gbélé ni pé yóò máa jẹ́ mọ̀ndúb fún. So alákọ̀ọ́kọ́ ni pé kẹ́ bá ṣàlàyé àwọn àsìkò tí a lè kírun. Ẹlẹ́kejì ń bẹ̀ wá ni pé sọ́ọ̀tù káf ní ọjọ́ jímà tá máa ń ké lọ́jọ́ jímà, ṣé àwọn àdìsí tó wá fún un ṣé a lè fi ṣẹ̀rí, àti pé tó bá jẹ́ pé ó bá tọ́ ká ké náà? Tọ̀ èmi gẹ́lẹ́ ni. Ó ní pé ṣé ó tó ní ẹ̀rí láwọn àdìsí tó wá pé kí èèyàn ké sọ́ọ̀tù káfù lọ́jọ́ jímà, tó bá dẹ̀ jẹ́ pé èèyàn lè ké, ṣé tí èèyàn bá mísì ẹ̀ bí èèyàn bá ké ní ọ̀sán àbí pé kí èèyàn ké, ṣé èèyàn lè ké lẹ́yìn Magrib pé èèyàn ń san padà?
Nípa àwọn àsìkò tí Ànábì kọ̀ pé sallallahu alaihi wasallam pé a lè kámọ̀ yẹn náfìlà ń bẹ̀. Ìgbà lẹ́yìn àsùbá ọkọ̀ àgbà tóòrùn bá yọ ìlà sọ títí tó fi dé qida rumhin, tó fi dé òdiwọ̀n rumh ọkọ̀, so títí títí tí wọ́n fi wáyé látàrí. So bẹ́ẹ̀ náà ni ẹ̀yìn ìgbà tí wọ́n bá káṣì tán sóyé títí tí òòrùn ó fi wọ̀ sóyé wa. So àwọn àsìkò yẹn kò tọ́ kí wọ́n náfìlà ń bẹ. Ẹ̀yìn àsùbá ìgbà tóòrùn bá yọ pé dàrú sóyé, bẹ́ẹ̀ nígbà tóòrùn bá wà látàrí náà tó ṣe dídí ọ̀gá àtàrí ayé tó bá wà ní kábílì sàmà, so tí o ti yẹ látàrí, tó bá ti yẹ látàrí àsìkò àrí láti tónu. Bákan náà ìgbà tí èèyàn bá káṣí tán sóyè, bẹ́ẹ̀ nígbà tí ó tó fi di pé oòrùn lè wọ̀, tí wọ́n fi ń tó táìmù báyìí náà títí tí táìmù báyìí náà kò tó kí ọ̀ràn náfìlà. So náà àwọn àkókò yẹn ìjìmálà márùn-ún, yàní tafsila márùn-ún, ìjìmálà mẹ́ta, àwọn àsìkò yẹn lẹ́yìn náfìlà ń bẹ. Náfìlà mutlaqa ó kí wọn kàn yẹn náfìlà tó jẹ́ tí ò sí nǹkan kan tó dènà ṣẹ̀ríà pé tá a bá ti rí nǹkan alẹ́ tó ti yẹn náfìlà òní jẹ́ mutlaqa. So àwọn onímọ̀ panupọ̀ pé èèyàn lè yàn láwọn àsìkò yẹn.
Ara ibi tí wọ́n ti panupọ̀ nù. Bákan náà tó panupọ̀ pé èyíkéyìí ọ̀ranyàn tí ìran ọ̀ranyàn tí àwọn bá sùn tí yóò fi ráyè kì tí ẹ pé oorun lọ́fà ẹsẹ̀ tó yẹ pé nígbà tó tí irun wá dé náà lọ́wọ́ sùn o, tí ẹ jẹ́ pé tí ó bá sùn kò ní máa ti ń kí ń bi irun àbí ó sì pilẹ̀ rẹ̀ kí ṣe léyìn tó yẹ pé ó lè máa ó lè kírun ó sì ó kà á máa pé irun wọn pè wọ́n tẹ̀ tí wọlé dé jẹ́ kó wọn sùn, ó sì máa pé wọn ò ní dìde, ó ń tọ́ wọn ò sì dà. So ìsùn bá èèyàn sá sùn fi kírun àbí ẹ̀yà kó bá rẹ̀ ọba tó ń rẹ̀ àbọ̀sì kìíní sọ àbí èèyàn gbàgbé láti kírun wọn bá tó bá rántí àti kírun ọ̀ranyàn pé wọn kírun ọ̀ranyàn kan àbí ìgbà tó bá jí ni yóò san ìrun anytime wọn bá bọ́ sínú àwọn àsìkò yìí wọ́n padà pọ̀ lórí yìí ọ̀nà. Ibi tí àwọn onímọ̀ ti yakọ̀ ẹnu ni pé tó yẹ pé náfìlà tó fẹ́ kírun ó jẹ́ muqayyada ayé muqayyada tó ń bi sábàbí min al-asbab. Wọ́n fi pé ó ní kankan tí ìdí kankan tó fà tí àfilẹ̀yẹn náfìlà yẹn tí a bá ti rí ìdí yẹn anytime kò bá àjọ kan náà time tí wọ́n ní kò tọ́ka kírun yìí àwọn onímọ̀ kan lè pè á lè kí òun láti sọ síwájú rí Imam Shafi'i àti rí àti Ahmad rahimahullah àti ọ̀rọ̀ mìíràn táwọn onímọ̀ mi sọ sóyé sóyé. Àwọn mi sọ pé orun náfìlà náà kò bá ní sábàbí tó bá jẹ́ pé ní àsìkò lọ́ba já sí ìròyìn ní náfìlà wọn lẹ́yìn pé a ní ọ̀pọ̀lọpọ̀ onímọ̀ lọ síbẹ̀ tá a sọ pé tó tẹ̀wọ̀n jù ni pé èèyàn lè yàn tó yẹ pé náfìlà tó bá ní sábàbí ni gẹ́gẹ́ bí tahiyatul masjid, salatul kusuf, tóòrùn bá wọ̀kùn tí àbí ìràwọ̀ náà wọ̀kùn lápèjúwe so àbí ìrun tá a fi ń wá òjò lápèjúwe so àbí ìrun jìnnáza lápèjúwe so yé ló jẹ́ pé ìyẹn ló jẹ́ káwọn ibòmíì tí wọ́n ń lo madhab Maliki kó kò bá kún wọ́n ní lẹ́yìn aṣọ wọ́n làwọn ní sí lẹ́yìn aṣọ sóyé until tí aṣọ fi tí Maghrib fi tó sóyé. So ní kúkúrú àwọn àsìkò ọ̀nà so bí wọ́n ṣe jẹ́ sọ́tí yé ǹdá nípa ẹlẹ́kẹ̀ẹ́ nípa tí wọ́n fi kílá ọ̀rọ̀ mi ń sọ pé tí àṣẹ bá ti wá tọ̀tọ̀ Nábì sallallahu alaihi wasallam ń sọ pé ó máa ń dùbù ní ń sọ bẹ́ẹ̀ rárá. So mo ti ọ̀pọ̀lọpọ̀ dárùsù gbogbo dárùsù dáná sọ gbogbo ń sọ bẹ́ẹ̀ rárá so ó sì wà ń kíká mo sọ tí khilaf ń bẹ́ẹ̀ ètò àwọn onímọ̀ sẹ́ńtẹ́nù sọ mo yàn nínú àwọn mọ́sálà yẹn sóyè. So now bọ́ọ̀lù lákṣọ ni tí mo sọ tó jẹ́ kọ̀rọ̀ àwọn ọ̀pọ̀lọpọ̀ onímọ̀ pé tí àṣẹ bá tó látọ̀dọ̀ Ọlọ́run àbí látọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam tí a bá rí ẹ̀rí tí ó gbé kó níbi ọ̀ranyàn àní ọ̀ranyàn ní àmà já sí sóyé. Suratul Kahf a sọ lẹ́yìn náà bí rí àbí so Suratul Kahf ké Suratul Kahf lọ́jọ́júmọ́ Ànábì sọ pé sallallahu alaihi wasallam ẹni tó ké Suratul Kahf lọ́jọ́júmọ́ أضاء الله النور ما بين الجمعة إلى الجمعة الأخرى أو كما قال النبي صلى الله عليه وسلم. حديث عنه سنن سو حديث ضعيف ولا ṣùgbọ́n àwọn onímọ̀ mi rí pé ọ̀nà ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà tó gbà wá lábá kójọ ó tó kí a máa fi àdìsí jẹ́rìí sóyè. So gẹ́gẹ́ bí Al-Imam Ibn Hajar sọ nínú tírà wọn At-Talkhis al-Habir sóyè wa ala dhalik ẹni tí wọ́n ti ń ké ọmọ ní ládàá pẹ̀lú ìtìkọ́ délé yìí sóyè bẹ̀rẹ̀ lórí àwọn tó hasan ẹ̀ tí wọ́n pẹ̀lú bi majmu' at-turuq láì Imam Ibn Hajar rahimahullah. So ẹ lọ síbi At-Talkhis al-Habir sóyè ẹ rí masala ẹ bẹ̀rẹ̀ nípa tí báwọn imam ṣe ṣàlàyé hadith yẹn rahimahullah sóyè. Tó bá ti wá jẹ́ bẹ́ẹ̀ ǹgbọ́n lè yàn wá kí yawm al-jumu'ah wọ́n bá ti pé ọjọ́ jimá ǹgbọ́n lọ́jọ́ tí máa ń bẹ̀rẹ̀ ní bá ṣàlàyé rí dáadáa àgbà tí alfajir bá ti yọ alfajir Sadiq tó yẹ kí tí wọ́n fi wọ̀ sóyé ẹ̀ iná ni ọjọ́ bẹ̀rẹ̀. Ń túmọ̀ sí pé tóòrùn bá ti wọ̀ ọjọ́ ti parí nù. Àìsàn láìpẹ́ iná pé ó ti di ijọ́ kejì nù so that èèyàn lè tún ké mọ́, èèyàn ti bọ́ nù sóyé, èèyàn ti bọ́ nù. Yóò mọ̀ retí jimá mi kọ́ lọ́njẹ́ ju bàálù lọ ọmọ tọrọ kọ́ lọ́n kọjá ju kọjá sọ̀pọ̀lọpọ̀ jùmọ̀ láyé nù.
Ṣùgbọ́n táwọn onímọ̀ kan rí pé tí Sheikh Fadilatu Sheikh Muhammad Al-Faqih Shinqiti tí wọ́n sì sọ pé so that jẹ́ àlè ké ní òru ọjọ́ Jímọ̀. Òru ọjọ́ Jímọ̀ yàtọ̀ sọ́jọ́ Jímọ̀. Òru ọjọ́ Jímọ̀ ní Yawm al-Khamis. Lágbà tóòrùn bá ti wọ̀ ní Yawm al-Khamis, òrùn tó wọ̀ ní Yawm al-Khamis yìí, sóyè òru Jímọ̀ nù, Jímọ̀ sóyè wọ́n pẹ̀lú Jímọ̀ sẹ́yìn pé òru ní máa ṣáájú ọ̀sán láti máa bí a ṣe máa ń kájọ́ lọ́pọ̀ níbi ọ̀pọ̀lọpọ̀ nǹkan, níbi ọ̀pọ̀lọpọ̀ nínú ṣẹ̀ríà nù, níbi tí àti kọ́kọ́ máa ń ka ọjọ́ ká tó ka òru. Àwọn mọ́sálà díẹ̀ báyìí nù tí ẹ̀rí ló jẹ́ pé ẹ̀rí ló sì wá fún. Náà òru Jímọ̀ nù, tó bá ti jẹ́ òru Jímọ̀, jẹ́ àwọn lè ké Suratul Kahf abẹ́ ò lè ké. So Sheikh wa Fadal Sheikh sọ pé èèyàn lè ké bìnà lórí pé so al-yawm tabi'atun li yawmiha li laylatiha, so al-yawm tabi'un li laylatiha li laylatihi. So ọjọ́ máa ń tẹ̀lé òru náà, so that pé òru Jímọ̀ ẹni tó bá kí náà pé so yurja ayùn so pé ìtókè ọ̀nà insha Allah ta'ala yóò máa jẹ́ ti ọjọ́ Jímọ̀ sóyè. So but pé ǹjẹ́ àwọn alẹ́kẹ́ tí ọjọ́ bá bọ́ ní àwọn kìíní ẹ pé òru tí wọ́n bá wà lẹ́yìn magribi tó tí ọ̀run bá fi wọ̀ ní ọjọ́ Jímọ̀ yẹn, sẹ́yìn pé ẹ̀yìn magribi yẹn ń já sí pé òru ọjọ́ mi òru sátọ̀dẹ̀ nìkan sóyè ẹ̀yìn ti kọjá ìyẹn rẹ̀ yàtọ̀ wà láàrin méjì Ọlọ́run àbàlàwà tó ní mà. Last question kọ́ àfọ̀bẹ̀rẹ̀.
Zakatul mal wípé àwọn a máa ń yọ tó já sí pé wọ́n yọ bóyá bí ẹni tó fẹ́ yọ bí 50,000 níbi owó rẹ̀ lápèjúwe. So na lápèjúwe pé níbi zaka tí ó yọ níbi dúkìá rẹ̀ ní tí ó yọ ń bẹ̀. Na tí a máa ń pín sí envelope bóyá bí 2,000 tó pín káàkiri fún àwọn èèyàn, ṣé ó tọ́ sí èèyàn lè ṣe bẹ́ẹ̀? And then nípa pé ká kó lọ mosque náà ní mọ́sálásí, kí èèyàn yọ sàká kí èèyàn á kó lọ mọ́sálásí, pé ṣé ó tọ́ kí èèyàn ṣe bẹ́ẹ̀?
Zaka àkàtà owó yọ owó tà nínú tí wọ́n bá yọ, wọ́n bá jẹ́ 50,000 ní tó sọ̀rọ̀ lórí oúnjẹ ní, ìbá jẹ́ 1,000 ní, ìbá jẹ́ mílíọ̀nù ní, ìbá jẹ́ 2 million ní, ìbá jẹ́ bílíọ̀nù. So obìnrin tó kó lè jẹ́ mbẹ́ ọ̀nà sàdáyà rẹ̀ tí wọ́n yọ fún subhanahu wa ta'ala. So náà sàdáyà rẹ̀ tí wọ́n yọ fún àwọn yẹn, àwọn tí wọ́n yọ fún wọn pè ní masarifu zaka. Mẹ́jọ náà dẹ̀ ni wọ́n: al-fuqara, al-masakin, al-amilina alayha, al-mu'allafat qulubuhum, al-gharimin fi sabilillah, ibn sabil. Méjèèjì náà. So àwọn méjèèjì náà, méjì kan àbí ọkù kẹjọ, ìkẹjọ ní fi riqab, ahsant, fi riqab, àwọn tí wọ́n fẹ́ bọ́, tí wọ́n sọ, tí wọ́n fẹ́ sọdọ̀mọ́, tí wọ́n sọdọ̀mọ́ látara ẹ̀. So iye tí wọ́n bá kókó lẹ́nu wọn méjèèjọ yẹn náà, wọ́n sáfù zaka méjèèjọ náà. So yẹ wa àwọn tó yẹ kí wọ́n zaka fún wọn, wọ́n sì kún bẹ, wọ́n bẹ báwọn kan bá tiẹ̀ sí níbì kan, àwọn kan bẹ. So yẹ tọ́ ǹjẹ́ dandan tí àwọn bá yọ nínú owó yẹn tó sọ̀rọ̀ lórí tó sọ̀rọ̀ lórí kéèyàn yọ nínú owó yẹn, ǹjẹ́ dandan ni kéèyàn fún àwọn mẹ́jẹ̀ẹ̀jọ yìí, kéèyàn pín lórí àwọn mẹ́jẹ̀ẹ̀jọ yìí? Ǹjẹ́ dandan lápẹjọ ní 50,000 yẹn sìn, kéèyàn pín, kéèyàn pín, kéèyàn pín, ká ló pé afẹ́ pín sínú àwọn mẹ́jọ, mélòó mélòó lápín sí? Ká ní àwọn méjèèjì ọ̀la rí ní agbègbè wa lápèjúwe, a rí àṣìrìnàjò tó yẹ pé nǹkan tó nù sẹ́bìl, so nǹkan tó àfi sẹ́bìl, so yẹ láfi dàzá dòhùn, so bẹ́ẹ̀, so asárí pé so yẹ a sì rí ẹrú ta fẹ́ yọ kó ta fẹ́ bọ́kùn kó lọ́rùn rẹ̀ lápèjúwe, so a sì rí ẹni tó jẹ gbèsè, ààrẹ ẹni tó asárí mẹ́jẹ̀ẹ̀jọ, so yẹ náà tọ́ 6,025 naira. So yẹ àwọn onímọ̀ kan rí pé aláàjì fún àwọn méjèèjọ Tá a bá rí mẹ́ẹ̀jọ lágbègbè wa bí ń lu wa, àwọn tá a bá rí bẹ́ẹ̀ nu mẹ́jẹ̀jọ náà la rí, so lákò fún. Ká ní márùn la rí náà, àwọn mẹ́jọ yìí á rí márùn, á pín lórí àwọn márùn, á jẹ́ ẹ máa jẹ́ 10,000. So yẹ ẹ pé mẹ́rin la bá rí bẹ́ẹ̀ náà láti ṣe níta nínú àkàrí nínú madhab ní lọ́dọ̀ àwọn Shafi'iyya. Nígbà lọ́dọ̀ àwọn Màlìkíyà, àwọn rí pé bá ṣe pé a lè ṣe bí wọ́n ṣe bí wọn pé a sì tún lè ṣe tẹ́ pé irú 50,000 ká kó fẹ́ nìkan pẹ́ẹ́kẹ́ nìkan jẹ gbèsè ń sìn, ẹ pé gbèsè 50,000 wá jẹ pé ẹni tó sì ní tí Ọyọ zaka ó sì mọ̀ 50,000 ní ẹgbàá ọ̀nà ló mú wá rìsìkì ọlọ́wọ́ bá ní ẹ fi sọ gbèsè yìí. Èèyàn ní máa ṣe kó máa káwọn èèyàn máa rí pé ẹgbà ká máa ń pín fún sanwó zaka, àbí kó máa pọ̀ orílẹ̀-èdè, àbí kó wá bá mi, àbí kó àwọn ọmọ rẹ̀ máa pé ó fún lágbára lówó, ká tó sọ pé ìyàwó, ká tó sọ pé so kò bá mu. Báyà kò ní máa sọ ń sọ pé bí ìgbà tó ní mí nà lórí ẹ̀, ó ní dàrà kan lórí ẹ̀. Kọ́dà àwọn onímọ̀ ṣe pé especially àwọn màlìkíyà pé kò gbọ́dọ̀ máa sọ pé zaka owó òun ni àwọn náà láàrin wọn rẹ̀ sọ́lọ́wọ́n bá ẹgbà ọkàn sóyè, torí pé wá sí bẹ́ẹ̀ níbi ìgbà tó ń bọkàn rẹ̀ jẹ́nu ìdọ̀tí owó tí ìdọ̀tí sòsóyè nínú mi àwòsàn nas àwọn màlìkíyà rí bẹ́ẹ̀ pé èèyàn lè kó fẹ́, bó sì jẹ́ pé àwọn aláìní kan náà ni, so bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ èèyàn lè kó fẹ́ nìkan lọ́dọ̀ tí wọn kókó àbáwọn yòókù tiẹ̀ ń bẹ̀ sóyè. So ǹgbọ́n gbogbo wọn náà wọ́n panupọ̀ pé tá a bá rí àfihàn kan la rí nínú àwọn ará mẹ́jẹ̀ẹ̀jọ yìí ládùúgbò ni o, ládùúgbò wa làbí ládùúgbò àbílù wa ni o, òun náà láyọ̀ fún. Tó bá yọ fún tẹ́kọ̀ bá tó àbọ̀fíjọ ọ̀rọ̀ ti rọ̀ lọ́rọ̀ ṣe kìíní o, kò ní á kó lọ síbòmí ìyẹn ṣe kìíní o. Tó wọ́n sì panupọ̀ pé tẹ́kọ̀ ẹ̀kọ́ bá ṣe ń táyọ̀ àwọn àzàkáyẹ fún, á kó lọ sílùú mùsùlùmí ni tó bá súnmọ́ wa sóyè, tó bá rí èyí tó bá tún súnmọ́ wa ẹ̀ bá rí tó sóyè Ọlọ́run àbálọ́wà tó ní mímọ́ bó sì jẹ́ nù sóyè. Ọkọ̀ bá wọn ti tí mo ṣàlàyé tí ó ti ìdáhùn rẹ̀ ti wà ń bẹ̀ mọ́sáàsì sínú masarfu zaka. Àwọn jama, àwọn ìjọba ní ètò tí ń ṣe fún mọ́sáàsì níbi ìjọba síjọba, àwọn jama, àwọn èèyàn, so wọ́n ní tí wọ́n ṣe fún mọ́sáàsì sóyè, ẹni tí ó ní tí ń gbé kalẹ̀ ní àbí tí wọ́n sọ pé kankan àwọn ọmọ lóṣooṣù ní tí wọ́n ṣe sóyè wa, kò sínú owó zaka o. Àbí sabilillah táwọn èèyàn ti tàwa sáà ń bẹ̀ pé wọ́n fi ń kọ́ mọ́sìkì, wọ́n fi ń ṣe lọ́nà jihad ni. Tí wọ́n bá ṣe ìtàkù jihad, tí wọ́n bá ṣe ìtàkù sabilillah, ọ̀pọ̀lọpọ̀ tó máa yurad bihi al-jihad. Tí wọ́n sọ pé sabilillah sabilillah, tí ò bá sí nǹkan kan náà fi dé, ọ̀pọ̀lọpọ̀ tó máa ń mìn ní jihad nínú ọ̀rọ̀ Ọlọ́run Nabi sallam sóyè. Ṣùgbọ́n tí wọ́n bá mìn nǹkan náà sábà máa ń fi òdéǹdè. So lóòótọ́ àwọn ṣẹ́rẹ́ tó bá ti jẹ́ ṣẹ́rẹ́ náà ti wọnú ẹ̀ níjọ́ mi o, ṣùgbọ́n ọ̀rọ̀ jihad ni, torí ẹ̀rọ jihad ìnáwó síbẹ̀, òun náà ni hayat fún mùsùlùmí, òun náà sì ni hayat fẹ́sìn wọn náà òbí ẹ̀ náà sóyè. Tí ọba ṣe tí ó ṣe tí ọba ṣe kíní fún jihad náà, problem dé sóyè wa. So wọn kò fún tí Ibn Umar radiyallahu anhuma sọ pé bóyá wọn lè pín zaka fáwọn hujjaj lápèjúwe, kọ́lá bí ẹni tó lówó, ẹni tó lówó àbí ẹni tó lápèjúwe, àbẹ́ kí wọ́n sá pín zaka káàkiri pé àbẹ́ wọn lè fi ṣe èyíkéyìí iṣẹ́ oore ọ̀hún sí ojú ẹ̀ sóyè. Ibn Umar radiyallahu anhu tó jẹ́ kó sọ ọ́ nídìí kí ẹ pé ó kàn ní pé ọdún tó bá ṣàti jẹ́ subul khair, no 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 no. Nítorí kó sọ ni pé lásìkò kan tí wọ́n ń yọ ọ̀dọ̀ àwọn hukam mùsùlùmí tó wà ń gbà yẹn tí ń bọ́ sí, wọ́n ní hukam jawr, yan hum jawara wa zalama sóyè wa hayafa, pé àwọn yìí àwọn ní àbòsí ni wọ́n, tó zakabọ́ sí wọn lọ́wọ́ ọ̀tọ̀ níbi tí wọ́n nà sí wọn zèkìn. So wọ́n fi wá rò pé ìṣẹ́hádà mìíràn pé kàkà bẹ́ẹ̀ kí wọ́n ṣe sọ́nà oore mi zaka tó bá yọ sóyè, ó sì ti kọ́ bọ́ sọ àwọn zalama hukam lọ kí wọ́n máa jẹ zaka lọ́kọ̀ ṣọ́ àmì sóyè wa ní kúrú bí ìyẹn ṣe jẹ́ nù. Ọlọ́run bá láwọn tó nínú so á dàdó báyìí. Ọlọ́run bá kọjá ká ju ìjọ mẹ́jọ lọ, kó sì ká pàdé lórí dáadáa àti ìfọkànbalẹ̀ tọ́lá sì kẹ́ra lọ́kẹ́rọ̀ mùsùlùmí, kó ṣe fíṣẹ̀ sọ̀wọ́ tó gbé mùsùlùmí kó lọ́wọ́ kó pálẹ̀ wà fún wa pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run ṣe nǹkan fi bẹ̀rẹ̀ ní 5 gangan ní ọ̀sẹ̀ tó ń bọ̀.
Ní tá a bá sọ àti tí a tún máa sọ, kọ́lọ̀ kó jẹ́ ti torí ẹnìkan, kó má jẹ́ kí ẹ̀dá nípìn bẹ́ẹ̀, kọ́lọ̀ kó sì bá lẹ́sìn fún wa, wọ́n má dùn wá ládẹ̀ láyé àti lọ́run. سبحانك اللهم وبحمدك، نشهد أن لا إله إلا أنت، نستغفرك ونتوب إليك، وصلى الله وسلم على سيدنا محمد وعلى آله وصحبه والتابعين لهم بإحسان